الرجيم.
Ẹ̀yin ẹ̀ parí ẹ̀.
بسم الله الرحمن
الرحيم.
Ud'uni astajibu lakum.
ادعوني
أستجب لكم.
Ẹ pè mí kí n máa jẹ yín.
ادعوني
أستجب لكم.
Ọ̀pá ní jẹ́ bó ti ṣe bẹ́ẹ̀ má wulẹ̀ sáré kárẹ́ tó tún wá dọ̀tẹ́ èmi Ọlọ́run máa bẹ̀ mí.
ادعوني
أستجب لكم.
Gbogbo tí mo gbélé ọ lọ́wọ́ agbára rẹ̀ ọ̀wá ká má wulẹ̀ sáré kárẹ́ èmi ní ọbẹ̀.
ادعوني أستجب لكم.
Ìgbésí ayé ara rẹ ní òye ọ má sáré kárẹ́ èmi ní ọbẹ̀.
ادعوني.